Please, you are here on this platform, please share. Long time no see. So, Ajoke, I prayed. One thing I want to, anyway, I have a video of Ajoke, one of Ajoke video here. Ajoke, you are going to máa jẹ wòtòwòtò ní àárọ̀ yìí. Ṣé o mọ̀ pé mo ti kí ẹ, mo ní congratulations to ìyá Àjọkẹ́, ìyá Ìbàdàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí tí èèyàn bá ti ń wò yín, gbogbo àwọn tí mo sì ń wò níran tó bá mátà, àwọn kan wà á máa fọwọ́ wọn fún wọn. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé a máa sọ bó bá ṣe jẹ́ ni. Ọjọ́ tí èèyàn bá máa kú ló máa kú. And again, mi ò dájọ́, mi ò lẹ́mìí, Ọlọ́run ò ní ṣe mí lẹ́lẹ́mìí kúkúrú, mi ò ní lẹ́mìí kúkúrú láéláé, ìwọ ni. So ẹni tó bá ti mọ̀ Àjọkẹ́, ẹ bá mi tag ẹ̀. God bless you. Ẹ bá ti mọ Àjọkẹ́ ọmọ ìyá Ìbàdàn, ẹ bá mi tag ẹ̀. Mo máa play video ẹ̀ kan. Àjọkẹ́, o máa tẹ́, Ọlọ́run Elédùmarè ń gbọ́, o máa tẹ́. Ṣé o mọ̀ pé mo ti kọ́kọ́ kí n tó wú ẹ gidi gan, kí n tó wú ẹ nílẹ̀ tuurutu, káyé ẹ tó bàjẹ́ sọ́wọ́ mi. Ṣé o mọ̀ pé Nàìjíríà mo wà? Mo ti sọ̀rọ̀ Wàsíù tó jó lórí àwọn criminal. Mo fi ọwọ́ Wàsíù wọ̀ ọ́ nítorí pé party tó wà, ẹni tó dẹ̀ ní party yẹn, ẹni tí mo cherish ni, bàbá mi ni mo máa ń pè wọ́n. So tó bá rò pé ẹ kò sọ pé ẹ ya wèrè, ẹ kò jẹ terrorist olórí burúkú kan, kẹrò pé bóyá torí mo ṣe dákẹ́, I will not stop because of you, okay? Even when I was in, àmì tí mo wà ní Canada, so ti yé bẹ́ẹ̀ yẹn, it's more mo sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó lágbára tó wà ní orílẹ̀-èdè náà, ṣó ti yé? So ìwọ ẹ̀yin olórí burúkú tẹ́ jẹ́ pé àwọn tó lè pààyàn tó máa dúró tì pé àwọn ọlọ́pàá tí wọ́n dẹ̀ ní mú wọn sí, a sọ̀rọ̀ wọn, wọ́n dẹ̀ tiẹ̀ wé pé ọmọdé yìí ọ̀rọ̀ tó sọ nítumọ̀. But ẹ̀yin olórí burúkú kan tó bá ti ń wò yẹn, máa rò pé wọ́n ń wò yín ni. I don't want to talk because bí mo ṣe wá sí Nàìjíríà, ìgbà tí bàbá ọmọ mi tó ti kú, number one, tó bá jẹ́ pé ẹkún tá ń sun gan tó rè pé ó ń yọ̀, ẹni tó bá ń yọ̀ lónìí ni kó máa rọra, kò mọ̀ bóyá kùn lè dé lọ́la, torí pé Ọlọ́run ló máa ń pa, Ọlọ́run máa ń ṣe àwọn nǹkan kan tí ò ní sọ fún ẹ̀dá kó tó ṣe ṣótiyé. Ó dẹ̀ lè ṣe nǹkan tó máa pa ẹ́ lẹ́rìn. Ọlọ́run tó ṣe nǹkan tó ń pààyàn lẹ́kún, á tún ṣe tó pa ẹ́ lẹ́rìn. Èyí tó ṣe tó pa ẹ́ lẹ́rìn, á tún ṣe tó máa pààyàn lẹ́kún. So Ọlọ́run lọ́lọ́run jẹ́. Prepare for the two tó bá wà nínú ayé yìí, méjèèjì ló máa prepare fún, ọjọ́ ẹkún àtọjọ́ ayọ̀. Ẹni tó bá ṣe pọ́jọ́ ayọ̀ nìkan lòún fẹ́ máa rí ọ, kò lè pẹ́ láyé. Ó dàbí ẹni tí ọmọ kékeré tó ń ṣẹ̀ṣẹ̀ bí ni, tí ò tí ì ṣe nǹkan kan láyé, ṣótiyé, tí ò tí ó jẹ́ pé kò tí ẹ̀ tí mọ anything, ó wá ṣán kó wálé, òun ò rọ́jọ́ bànújẹ́. Ṣó lẹ́mìí gígùn ni ló sọ pé òun rọ́jọ́ bànújẹ́? Ṣojú ẹ̀ tí ó ṣó ti kí ló ti ṣe tó máa lóun rọ́jọ́ bànújẹ́? Ọlọ́run tó bá dé èèyàn, tó dé èèyàn. Let me just preach for you, let me preach to you first. Olórí burúkú ẹ̀, Àjọkẹ́ Ọmọwùmí, torí wọ́n lè sọ pé wọ́n ń jealous ẹ lẹ́nìí, and I'm going to expose you. I am in Nigeria right now. I am going to expose your ass and the bastard people you are working for. Olóbùkún ni ẹ̀ náà. Àjọkẹ́, má sọ pé torí ọmọ ẹ̀ tó ṣe graduation, ṣó ti yé? Of course, ó ti wà ní Canada láti bí 20 years kó tó di pé bóyá wọ́n deport ẹ, kó tó di pé wọ́n dá ẹ padà sí Nàìjíríà, no, kó tó di pé wá Nàìjíríà, tí àwọn tí ó gbaṣẹ́ burúkú lọ́wọ́ wọn tó kó bá ẹ, tó dẹ̀ gba passport Canada lọ́wọ́ ẹ. Àbẹ́mi wà náà àwọn tó gba passport Canada, tó ló máa ń lò yín láti jà. Ayé ẹ̀ máa bàjẹ́ sọ́wọ́ mi lónìí. Bẹ́ẹ̀ ni mo sọ, ayé ẹ̀ mo sọ, ó máa bàjẹ́ sí ọwọ́ mi ní àárọ̀ yìí. Sọ pé mo ti kọ́kọ́ sọ fún ẹ pé congratulation fún ọmọ ẹ̀ tó jáde ní University of Ottawa yesterday. A lot of people ó jáde, àwọn kan jáde as a first class. Ṣó ń gbọ́? Àwọn kan jáde as first class. A lot of people dẹ̀ tún máa jáde. A lot of Nigerians làwọn ọmọ wọn wà ń bẹ̀ tí wọn dẹ̀ pariwo, nítorí pé olórí burúkú lẹ́yìn wọn máa ń fẹ̀yìn jà olóṣì. Mo máa play voice ẹ, mo máa play video tó ṣe lánàá tán dẹ̀ tag me. I said I'm not going to talk throughout this holiday. I'm not afraid of any bullshit, but ọ̀rọ̀ tí ò bá ti gbẹ́jọ́, èèyàn ò kì í fariwo ṣé, èèyàn ò jẹ́ kí ń rẹjọ́ sí. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé lùkù ló máa wò wọ́n títí ó máa fi parí. Ọ̀rọ̀ kan dẹ̀ wà tó yẹ pé ó máa sọ̀rọ̀ tó máa fi tán ni. Àwọn kan wà tó yẹ pé tó bá yẹ kó o wò wọ́n láwò pa, o ò gbúdọ̀ lanu kó o máa fi sọ̀rọ̀ bí ipò òun èsì saliva ẹ̀ ni. Ṣó ti gbọ́? So nísìnyí wọ́n máa sọ fún ẹ pé Auto Bola used to against people's children. Number one, I say congratulations to you for your daughter that graduated from Ottawa University.
Okay, congratulations, big congratulations. I am proud of Canada and God bless Canada for me. No matter what anybody, single-handedly or anybody that hates me, okay, I that believe that they can show me, they can show their muscle over me. I'm telling you, Canada is a great country, just like my Nigeria. But some people, we have bad people everywhere and we have good people. Ajoke Omowumi, your secret is going to be exposed this morning. You are nothing but a criminal. Sórí nǹkan tó ṣe fún ẹ̀yìn, I can boldly tell you, ìgbà tí wọ́n gba iṣẹ́ ní ọwọ́ Esabod tó ń ba bully tí wọ́n sanwó fún ẹ, ó gbàgbé pé ìlú Canada ló wà. Ó ti gbàgbé pé because you are a citizen of that country, you got a passport already, you now believe you can do whatever you want. Ṣé èmi ni mo ní kí èmi ní Fúnmi Beauty World tó gba iṣẹ́ lọ́wọ́ ẹ ni, àmì tó gba passport, tó ní consist passport ẹ, àti àwọn tí wọ́n fẹjọ́ ẹ̀sùn pé kán gba passport lọ́wọ́ ẹ? Am I the one? Why do you tag me this morning that ayé tiẹ̀ dá? Kí ló dá láyé ẹ? Gbogbo ilé tó kọ́ yẹn, fraud ló bá dé. Ṣọ́ọ̀bù tó gbà sẹ́kọ̀ọ́, fraud ló bá dé. You are a fraudster. Most of you fraud, directly, indirectly, and then you open your dirty and your gutter mouth to be talking to innocent and dignity and decent woman. You want to talk to me? Wàá kọ́kọ́ lọ wẹ̀ wá mọ́. Tí n bá dákẹ́ fún anybody ẹ, tí mo dákẹ́, mi ò bẹ̀rù yálàjà ẹ, yálàjà yín, mi bẹ̀rù ẹ. Ẹni tí mo fi cool down fún gbogbo àwọn olórí burúkú tó disturb me is because of my able president of Nigeria, because gbogbo wọn dẹ̀ APC náà sá sí, tó láwọn ń ṣe APC, tó dẹ̀ jẹ́ pé àwọn tó náà ṣe APC náà, majority ló fẹ́ pa APC ni wọ́n pa APC. Ṣótiyé? Torí ẹ̀ ni kò ṣe tó torí olórí burúkú yín. Ṣe ti gbọ́? Tí n bá sá fún yín ni, tí n bá sá fún yín ni, tí n bá wá sí Nàìjíríà gómìn ní dúró sẹ́kọ̀ọ́. I'm not running away from you. I am not a criminal like you. I came here and I try to prove some things to the whole world, because the case is not even for Nigeria alone. A lot of people, you guys, then you said I'm lying. Ìwọ olórí burúkú Àjọkẹ́, ìwọ ọmọ ẹgbẹ́, mo ti kí ẹ dáadáa ipe congratulation o, ọmọ yẹn á fi ṣiṣẹ́ rẹ o. Ṣùgbọ́n ìwọ oníkù àgbè, ìwọ tó yẹ kó máa pè lóníkù àgbè, wọn ò ní rí ìwọ ní oníkù àgbè mi náà máa sọ. Èmi tí mo nídìí díẹ̀, tí mo lọ́yàn díẹ̀, tí mo wà okay on my own, èmi tí mi ò bá tèèyàn jẹ́, mi bá tèèyàn jẹ́. Àwọn tí mo kàn ń sọ yẹn, mo expose wọn ni. I want to expose the bullshit of them. And anything tí bá ti ṣe tí ò bá ti da, don't cover me, expose me. That is why anything tẹ bá lè fi cover up, tẹ bá lè gbé pamọ́ láti fi máa fi láti sọ pé bóyá ẹ kí n cover ẹ, bóyá ẹ máa fi bú mi, I will expose it to you. Alright? Àjọkẹ́, orí ẹ̀ ti gbalẹ̀. Ṣó o gbàgbé fídíò ẹ mo post ẹ̀ sórí platform mi tó sọ wípé mi nígbà tí wọ́n gbéṣẹ́ wá fún ẹ, tó ń sanwó àwọn terrorists, àwọn tó àwọn olè? Those people call themselves big thing in society, they actually evil, tó ń ba ayé èèyàn jẹ́, tó jẹ́ pé olè ni wọ́n ń ṣe, kó ń pa èèyàn. Majority of them ni wọ́n ń pa èèyàn, kì í ṣe pé wọ́n ń ja olè nìkan. They killing people and they are paying you. They are now make you rich. You get your dirty money and then you want to be shading me, you want to be abusing me, you want to be talking to me because I keep quiet, because I'm in Lagos, I'm in Nigeria. I don't shut up because of you. I don't shut up because of the criminals. I shut up because of aṣẹ̀dé sí Èkó ni lọ́jọ́ tó ti gbé òkú bàbá ọmọ mi wá sí Nàìjíríà. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ rí ibi tí wọ́n sin bàbá ẹ̀ sí ni. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí family yẹn ni. So we are not heartless like you. You, ìwọ, gbogbo yín pátá yìí tó ń fún ní owó wèrè yẹn, gbogbo yín náà ti pa ẹnìkan fún tí òdẹ̀jọ́ yín lójú ẹ̀dẹ̀ ní mọ̀ ẹ̀ ní mọ̀ ní wọn for one second. You move on immediately because you are all killers. You are bad people, bad gang yín. Àrà máa sọ pa gbogbo yín ni. Let me tell you, ṣé orí tọ́lọ́run bá ṣe nǹkan ayọ̀ fún ẹ, wàá máa dúpẹ́ fọlọ́run, wàá dẹ̀ máa bẹ Ọlọ́run pé má jẹ́ kọjọ́ ẹkún mi má jò ó pọ̀ o bó, torí kò sẹ́ni tó lọ́jọ́ ayọ̀ tí ò lọ́jọ́ ẹkún. Táwa bá sunkún nísìnyí, tá a dẹ̀ take a very long because of the way God created us. We have the fear of God, and the fear of God is the beginning of wisdom. Orí ẹ ti yí, orí ẹ gbálẹ̀. Àjọkẹ́ Ọmọwùmí, orí ẹ ti yí, orí ẹ gbálẹ̀. Ó wà nínú àwọn tó parọ́ mọ́ mi. Ó ń bọ̀sì pẹ̀lú owó Canada tó ń jí. Má jẹ́ expose yẹ o. And I will do this morning. I am going to do that.
Olè ẹni tó ń pè ní PS Home and Property, tí ẹ gbé gbogbo ilẹ̀ Nàìjíríà, tẹ́ ń gbé ilẹ̀ onílẹ̀, tẹ́ ń tà wọ́n. You busy selling. Ẹ bọ́ sórí ilẹ̀ onílẹ̀, ẹ dẹ̀ kọ́ ilé. Kì í ṣe pé bóyá ẹ kọ́ lé iṣẹ́. Ẹ bọ́ sórí ilẹ̀ onílẹ̀, ẹ máa gbé fence, ẹ máa tà á. PS Home and Property, ọjà olè, olè ní. Ó gba owó gbogbo àwọn tó wà ní abroad and you are the ambassador. Ṣé ò bá wọn gbowó? Ṣé ò wọ́kọ́ ló ń ambassador fún? Ó fún ẹ nílẹ̀, ó fún ẹ ní owó, and you use the money to build jargons, to build ilé tó máa wó pa ẹ́ dànù. Ó wá ń sọ wípé ó wá tag mi láàárọ̀. Ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn, kí n tó continue, máa play ẹ̀ fún yín. If you shade me again, I will come for your mother. If you shade me again, if I'm looking at you and you try to shade me or you believe you have silenced me, I respect who I respect. I respect the people, important personality ní àwùjọ. Kó sì dànù, olórí burúkú. Ó parọ́ mọ́ mi, ó ní pé wọ́n ní èmi ń kọ́ mo fi òkú ọmọ gbé kòńké lọ sí Libya. Mi ò dé Libya rí láyé mi. Ó sọ níjọ́ yẹn with boldness, everybody ń pàtẹ́wọ́ fún ẹ lórí live chat. Ó sọ with boldness, gbé ibì kan jáde tí mo ti rárá búbú ẹ. Mi ò rárá búbú ẹ. Ó ṣépè fún yàrá ìjà ipò wà nínú ẹgbẹ́ awo. Èmi náà dẹ̀ ṣépè fún yàrá ìjà ẹ padà. Ó wá sọ pé wọ́n sọ pé wọ́n tiẹ̀ mọ́ Nàìjíríà. Èmi mo ti bá ìjọba Canada sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ ipe is a taboo for a Nigeria government. Mi ò mẹ́tọ́ tiẹ̀ gbá. That's what I said then, that to seize Canadian passport from people tó bá ṣẹ̀ kán fún wọn passport on board. Ó qualify láti gba Nigeria passport, kán gba Nigeria passport wẹ̀. I said that to Nigeria, I mean America, I mean Canada government. Maybe they can release your passport to you. Then am I the one? Ṣé mi ni fún mi beauty world ni? Iṣẹ́ beauty world yẹn, kó tó di pé wọ́n gbé fún Esabod, èmi ni wọ́n gbé wá fún. Ẹni tó kọ́kọ́ gbé wá, ó wà ní London, ó dẹ̀ wà ní Toronto níbẹ̀ yẹn tẹ́ máa ń ba ayé èèyàn jẹ́. Ó gbé fún mi. Ọjọ́ tó máa gbé fún mi gan, ó kọ́kọ́ pè mí ní orí kí n jẹ́ kóun fún mi ní owó kí n fi ra airtime. Ó fún mi ní $100. Mo wá wòó pé ṣé mi lè fẹ́ rán níṣẹ́? Ebi ó ń bá tèèyàn jẹ́. Ẹ lọ béèrè gbogbo wọn pátá tí wọ́n gbéṣẹ́ wọn wá fún mi bóyá mo ṣe. Mi ò ṣe. Àwọn tó ṣẹ̀ mí gangan bíi Súlẹ̀ Àmàláìkà tí wọ́n máa ń sọ pé o dúpẹ́ Ọlọ́run tí wọ́n bójú ẹ jẹ́. Ìyá Àbàdàn, ṣé wọ́n bójú ẹ jẹ́ àbí wọ́n bójú ẹ jẹ́? Yé máa kọrin yẹn mọ́. Màláìkà gan, Ọlọ́run bójú ẹ jẹ́, Ọlọ́run bójú ìyá ẹ jẹ́, Ọlọ́run bójú family ẹ jẹ́, Ọlọ́run bójú àwọn fans ẹ jẹ́. Àwọn fans ẹ, nígbà tí mo promote ẹ, ìmí ìwà tó ń ta mọ́tò ládùúgbò mi báyìí, wọn ò lè yọ jáde pé fans Màláìkà ni wá, afẹ́gbèjà ìtòrò òǹgọ́ jalè, ó jà wọ́n lólè. Àkàìmọye bí sí àwọn dealer tí Màláìkà jà lólè. Ṣé Ọlọ́run bójú Màláìkà jẹ́ tó jalè tó lòun celebrate? Ṣé Ọlọ́run bójú ẹ̀jẹ̀ àbọ̀ Ọlọ́run ò bójú ẹ̀jẹ̀? Ṣọlọ́run bójú ẹ̀jẹ̀? Orin tẹ́ ẹ kọ yẹn, ẹ̀yin lọ́lọ́run bójú yín jẹ́ because you are mentally not okay. That's why ẹ máa ń kọrin yẹn pé adúpẹ́ Ọlọ́run kò bójú mi jẹ́. Ojú yín bàjẹ́, ojú Màláìkà gan bàjẹ́, wọ́n kọlà sí, wọ́n fa yamayama. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá bí ìyá anybody ríire, ẹ sọ fún mi pé irọ́ ni mo pàkà, gbé evidence jáde. Stop singing and stop pretending. Stop ranting on the social media. Stop your bullshit. Olè Ìyá Àbàdàn, that's ìyẹn nìkan, ìyẹn lásán. Gbogbo owó PS Home and Property tó dẹ̀ gba owó gbogbo àwọn tó wà nílò òyìnbó jọ, tẹ́ bọ́ sórí ilẹ̀ onílẹ̀, tẹ́ ta gbogbo ẹ̀, ilẹ̀ tí ò ṣe ti yín, tẹ́ ta, tẹ́ máa gbowó lọ́wọ́ wọn, tẹ́ dẹ̀ máa lo owó yẹn, tẹ́ ní owó yẹn dá padà, and you boast of it. I remember you, this olórí burúkú Ìyá Àbàdàn yìí. Ó sọ fún ọjọ́ kan tó lọ ṣe party lọ́dọ̀ Farida, ó rí pé mi ò lọ bẹ́ anybody. Ẹni tí mo ti ń gbé sókè, tí mo dẹ̀ máa gbé sókè, òun náà ni Alhaji Aliko Dangote. Mo dẹ̀ ti wá wọn dọ́fíìsì many times, wọn, I mean lẹ́ẹ̀mejì mo wá wọn dọ́fíìsì kan àti iléeṣẹ́ wọn, wọn dẹ̀ sí níbẹ̀. Wọ́n travel, adẹ̀rí wọn náà pé wọ́n lọ up and down. Do you understand? Aha. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó bá yẹ kí n rí náà máa rí wọn when it is time. There is no rushing. Kò sí rushing. Ṣótiyé? Ìyá Àbàdàn, ọjọ́ tó lọ ṣe party ní Farida, ní ọ́fíìsì Farida, ńgbà tó ṣẹ̀ṣẹ̀ sí spa ẹ̀ ńgbà yẹn, ó ń sọ níbẹ̀ yẹn authoritatively pé ó máa ní owó àti Ẹ̀ bọ̀bọ́, kí lorúkọ ẹ̀, PS Home and Property, ipẹ́ máa ní owó ju gbà yẹn. President Bọ́lá Tinubu ò tí di president. Ipẹ́ máa ní owó ju president lọ. Ìwọ ìdẹ́ ń sọ ní ọjọ́ yẹn, ẹ̀ ń bú President Bọ́lá Ahmed Tinubu. Wọn ò bójú yín jẹ́ náà. Ẹlẹ́ẹ̀ma nígbà yẹn tí wọ́n ti seize passport ẹ̀ sọ́wọ́ kò ìgbà tó wá rí i pé tó o bá join àwọn aṣáájú bloggers, bóyá wọ́n máa fún ẹ passport ẹ, kò tún ṣeé ṣe fún ẹ ni. Àwa yìí la lè bá ẹ sọ fún wọn pé kí wọ́n bá ẹ temper justice, torí ìgbà tán gbẹ́jọ́ fún mi Beauty World wá, ṣó rí pé mo ṣe? Mi ò ṣe, mi ò bá tiẹ̀ jẹ́. Kò fún mi cream rí. She is never my friend. Mo ti pàdé ẹ̀ dáadáa ní agbo Wàsíù rí nígbà yẹn tá a sì máa ń lọ ságbo Wàsíù. Ṣùgbọ́n ṣó rí pé mo borúkọ ẹ̀ jẹ́, àbó rí pé mo bà business ẹ̀ jẹ́? Mi sínú ẹ̀yìn olórí burúkú náà, olòṣì náà, tẹ́ńbà yá aláyé jẹ́ náà. Bẹ́ẹ̀ lọ sóko, ẹ̀ bòkó jẹ́, bẹ́ẹ̀ wà ń lé, ẹ̀ máa balẹ̀ jẹ́ ni, ẹ̀ dẹ̀ máa claim saint. Ìyá Ìbàdàn, ó sọ náà authoritatively bíi pé bóyá ojú ẹ̀ ni. Ó tún búra, ó tún ṣépè lọ́jọ́ nìyẹn. Ó ní pé Auto Bola, ó ní mo gbé kóńké lọ sí kí lorúkọ, Libya, ipò ṣojú ẹ̀ báyìí kòròkòrò olóòkú ọmọ ni mo tún fi gbé. Gbogbo yín sìn, mo wá ń wò yín ràn, ẹ wá ń ṣe bíi pé essence iyán 20 ọdún ṣe kí ni, ó máa ń gbóná. Èèyàn kì í fi wàràwàrà lá ọbẹ̀ tó bá gbóná. Ṣọ́ọ̀ṣì ń gbóná, ó máa rọ̀ lára yín. Ẹ máa tẹ́, ẹ máa ṣe ẹ̀sìn number, ẹ máa ṣe ẹ̀sìn number one. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So prepare fún ọjọ́ ẹkún ẹ. Àwa ń sun tiwa. Téèyàn bá dẹ̀ tún ti sunkún, lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ máa ń tàn ni. Ẹ̀yin lẹ́ ń yọ̀, ẹ prepare fọjọ́ ẹkún tí àwa ń sunkún, àbí a máa tó yọ̀, ayọ̀ tiwa náà máa dé. Àwọn ń ba nǹkan oníkan jẹ́ o, ṣùgbọ́n tó bá ṣèkà, tó rò pé smart, you are smarter than your mate, a máa sọ fún ẹ pé ẹ̀gbọ́n, ṣé bó bá yín bá yẹ̀yàn jẹ́ ni? Ṣé bó gba contract ni? You collected the contract to destroy lives and the contract boomerang. Àwọn tó bẹ́ẹ̀ tó jà fún lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ti lọ Canada. Ó ń jà fún K1, K-Dog, K-Dog àgbọ̀ òfò tó ja olè. Ṣé kò gba two plot of land? Ṣé ìyẹn ò yẹ kó tì lójú? Kó tó kí tó kúrò Nàìjíríà, mo ti fẹjọ́ ẹ̀sùn bàbá tó wà ń bàdàn tí wọ́n ń pè ní Fìjàbí. Fìjà bàbá Fìjàbí authoritatively ó sọ fún mi pé Wàsíù lójú tì, ó wá bá òun níjọ́sí pé kóun yá òun 10 million, pé òun fẹ́ sáré lò ó. Ló dẹ̀ gba 10 million tó ń gbà, tó dẹ̀ yẹ, ó dẹ̀ sọ díjà. Ṣé mo parọ́? Wàsíù bó ṣe ń ṣe nìyẹn. Bó ṣe lọ bá ọba Ẹlẹ́gùṣì tó lóun fẹ́ bara mọ́tò nìyẹn, Bentley mọ́tò ló fẹ́ bara ńgbà yẹn. Bó ṣe gbowó tó gbé mẹ̀nìyẹn, ṣé rọ́ ni àbó tọ́? Ìyẹn lè wá wá ń gbèjọ lórí burúkú criminal. Ẹ bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn tó yẹ ká máa pọ́nlé, tá a bá ti rí wọn pẹ̀lú yín, a máa sá dànù. Àwọn tó yẹ ká máa gbé sókè, tá a bá ti wò pé ẹ́ àwọn eléyìí criminal ni wọ́n bá tò, a máa sáré sáré lọ ni. Ọ̀bàyé jẹ́, ẹ bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Terrorist ní gbogbo yín yẹn, tẹ́ ń ba yé èèyàn jẹ́, tẹ́ ń pa èèyàn, tẹ́ dẹ̀ ń rìn gbòòrò. Ẹ má máa kojú mọ́ àwọn kan pé wọ́n ń ṣa gold ń bì kan, gold làwọn ń ṣà. Ẹ̀yin tẹ́ ń pa èèyàn, tẹ́ wọ́n ń gbòòrò ńkọ́? Aláyé bàjẹ́ first class. Ìyá Ìbàdàn, ó yẹ jẹ́ play kìíní iná. Sọmọ pé ó parọ́ mọ́ mi, ó dẹ̀ bẹ̀ mí nítorí pé ó lọ Mẹ́kà lọ bẹ̀ mí. Nísìnyí láàárọ̀ kùtùkùtù, mo ní mi ìfẹ́ ṣọ̀, mo fò ẹ̀dọ̀ mi lórí òróró ni. I don't want to talk. I'm not afraid of you, bastard olè. Gbogbo tí n bá ṣe sí Nàìjíríà kí n tó travel lọ sí Canada, owó mi ni, ogún mi ni. Ọmọ tí ń ṣiṣẹ́ ti pẹ́, no be today. Lọ́bẹ̀ lọ́ gbogbo àwọn tá a bá bá ṣòwò, wọn ò sẹ́pà jà wọ́n lólè, àwọn ló tún jà mí lólè. A kì í jalè, olè lẹ́yìn, gbajúmọ̀ olè, gbajúmọ̀ olè, gbẹrù lórí èèyàn, abẹ́lẹ́pọ̀ tà ń gbígbóná, àfikúkúra jàwìn, agbélépawó number one. Wọn ò ní ṣiṣẹ́, wọn máa ní wọ́n lówó. Àwọn tó wọ wọn ò ṣe é, ẹ wo yín ò ṣe explain. EFCC sí tò Ìyá Ìbàdàn, ó lè ní ó lè tá a bá pé EFCC sẹ́ǹsì, wọ́n máa náà fẹ́ ba ayé wọn jẹ́. Olórí burúkú yín, tá a bá dẹ̀ jókòó jẹ́jẹ́, ẹ̀ ní yé yọ wá lẹ́nu. Tẹ́ bá lẹ́ẹ̀ ní yé yọ wá lẹ́nu, àwágò ní yé àníyé tí náà ò bá ti tán lórí ẹ̀jẹ̀ ò ní tán lè kánná borí ẹ̀. Bọ́lá ìyàwó Alájì, ìyàwó mègí dáná, àbí kò ní da fún ìyá yín? Gbogbo plan yín, Gbogbo ẹ̀ pátápátá ló wà níwájú Ọlọ́run. Kò sí kọ̀ọ̀kan tẹ́ máa succeed àfi tọ́lọ́run bá ẹ jẹ́ àkọ́kọ́ play lè nà. Ìyá Ìbàdàn, ṣó lọ Saudi Arabia tó lọ, ó lọ bẹ̀ mí nígbà tó dé Saudi? Tẹ́ bá ti pa èèyàn tán, tẹ́ bá yé èèyàn jẹ tán, the next náà ni àwọn tó bá bẹ̀ yín iṣẹ́ bọ́n bá ti ń pín gbogbo áàjì yẹn, wọ́n á kó fún wrong people. Gbogbo àwọn tẹ́ bá ṣiṣẹ́ fún gbà yẹn, tó bá yín bully, tẹ́ bá bully, tẹ́ bá attack, wọ́n wá fún yín ní àjì, wọ́n á fún yín lówó, wọ́n á tù yín lára, toró owó yẹn wọ́n jí ni. Owó yẹn kò ń ṣe owó wọn. Tó bá jẹ́ owó wọn, gbogbo ilẹ̀ tẹ́ǹtà kì í ṣe lẹ́yìn. Owó tó ń fún yín kò ń ṣe owó yín. Mò ń bọ̀ o. Wàá tún wá máa bú Canada, ó máa ń bú Canada. Olórí burúkú ara ẹ. Ọmọ ẹ graduate ní Canada, ó ṣe jẹ́ káwọn ọmọ ẹ graduate ní Nàìjíríà. Àwọn ọmọ ẹ mẹ́rin tó ló graduate ní Canada yẹn, ó ní òwò ò sunkún lórí ọmọ. Mi ìgbàdúrà kó sunkún lórí ọmọ, ṣótiyé? Bọ̀ tí èkuru èèyàn gan àbí tíṣu ẹ bá jiná, ó máa fọwọ́ bò jẹ ni. Ẹni tó bá dẹ̀ sunkún lórí ọmọ náà, kò lè, ó lè má wù ú. Kódà kò ṣẹ̀. Tó bá yẹ pé kó sunkún lórí ọmọ, ó yẹ kó ti sunkún lórí ọmọ tipẹ́, torí gbogbo ọmọ ọlọ́mọ ló gbé ṣépè lórí social media yìí. Ní ìgbà tó ń ṣiṣẹ́ yẹn, ó gbé ọmọ ọba ṣépè, ó gbé ọmọ ìjòyè ṣépè, kò sẹ́ni tó gbé ṣépè. Wàá tún máa fi boast ipe o lọ sí lady pa aláwo ni ẹ, olórí burúkú ẹ. Àwọn àáfàá lady tó bá ṣe tán, wọ́n padà lọ sí Saudi, wọn lọ máa fẹnu kan Kaaba, wọ́n máa lọ sọ pé wọ́n lọ bèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run ò tí ì dáríjì yín. Àwọn tó ń play game yẹn, they will give you some things, they will give you something láti create impression pé Ọlọ́run ti dáríjì yín. Lójijì tọ́lọ́run bá dé, wàá mọ̀ pé Ọlọ́run òun ṣọmọ, kò ń ṣọmọ Àwórì. Tí òjijì tọ́lọ́run bá dé, wàá mọ̀ pé Ọlọ́run kò kọlà, kò ń ṣọmọ Ìbàdàn. Ṣótiyé? Wàá mọ̀ pé Ọlọ́run, Ọlọ́run gbogbo àgbáyé ni. Ẹ jẹ́ àplay lè ná. Ìyá Ìbàdàn, ṣé àwọn ọmọ ẹ̀ tó lọ sí school ní Canada yẹn, you always abuse Canada or two that they seize your passport? Is Canada that seize your passport or Nigeria? You have a case in Nigeria and they seize your passport kó má bàa lè move. They seize your passport for you not to be able to travel again. It's not Canada. And I fight for you then to get your passport, because it's not even you. I was fighting for the Canada passport, that nobody has right to seize it. You understand? I never fight for you because you are olórí burúkú. You are a liar. You are a fraudster. And anybody that is deep more in frauding, they will do terrorism, of course. Àwọn ìyá tó bí nílẹ̀ Yorùbá, gbogbo terrorist tó bá operate ẹ̀ ń gbé gbòòrò, ẹ̀yin terrorist ẹ̀ ń gbé gbòòrò ẹ́, tó jẹ́ pé àwọn tó bá ń ṣiṣẹ́, àwọn tó bá ti fẹ́ ṣe nǹkan legit lẹ́ máa máa dìde ogun sí. Terrorist tó ń gbé gbòòrò níyìn mẹ́. You a fraudster, olè, ẹni tó máa gbalẹ̀ onílẹ̀, tẹ́ máa dédé bọ́ sí ilẹ̀ ìjọba, tẹ́ máa máa ta lọ, tẹ́ ẹ̀dẹ̀ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn jọ, tẹ́ ẹ̀dẹ̀ máa fi make ara yín, ẹ máa fi enrich ara yín, ẹ̀dẹ̀ tó máa máa lẹ́nu lórí social media. Aláìní tìjú, olójú gbàgùngbàgùn, alára gbàgùngbàgùn bí ara ẹ gbàgùngbàgùn ló ṣe rí, ara ẹ òjọ́ tó kojọ́ tó bìnrin tí ìbá jẹ́ pé wọ́n máa ń matchmake ni. Idiot. Ṣé ọmọ ẹ ò gbowó school Canada? Ṣọwọ́ school Canada táwọn ọmọ ẹ ń gbà yẹn, tó ń fún wọn bursary yẹn, tí gbogbo wọn tó ń ṣùbò sójú kan, tí wọ́n ń gbé nínú hostel, tó dẹ̀ ń gba owó ńláńlá lọ́wọ́ Canadian government tí Canada ń sponsor wọn, ṣé kì í ṣe owó yẹn, owó yẹn pẹ̀lú àwọn tó owó tó ń send sẹ́ńbí tó fi kọ́lé àti tó jí gbé àti ilẹ̀ tó ń fún ẹ, TPS home and poverty, olè tó gba gbogbo ilẹ̀, tẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn jọ, tí wọ́n ń drag yín bẹ̀yẹn, tó rí nǹkan kan ṣe sí, o sì máa wá sórí social media máa nẹnu. Ṣé mi wà nínú yín? Ṣé wọ́n lè drag mi pé Bọ́lá gbowó lọ́wọ́ èèyàn, ó bá wọn ta ilẹ̀ kan, àbó bá wọn gba táwọn kan, kò kówó sílẹ̀, kò gbowó sílẹ̀? Kò lè possible. Even kankan fẹ́ ṣe nísìnyí kan, kò lè possible. I'm still telling you, because we base on dignity and decency, and whatever we have on that dignity and decency, oyin ni, ó máa dùn, a dẹ̀ máa ná, ó máa dàbí pé ẹ́ tábà tún ná gan, wọ́n tún rò pé ṣe la ṣògùn owó. Ṣọ́tiyé ní tábà ti gbà nínú dignity and decency is honey, is natural, is organic. Okay, so kò kó sì lọ, kò kó sí orí burúkú lọ. Ṣé mo gbaṣẹ́ lórí ẹ̀rí ìgbà tẹ́ rí mi lórí social media tí mo wá ń sọ gbogbo tó ṣe fún mi ní Nàìjíríà? Ṣé mo gbé evidence jáde? Ìgbà tí mo dé ń sìn, gbogbo yín sáré kàbàkàbà ni.
Ẹ sáré ni ibi àjálẹ̀ yín a ti record gbogbo yín. Táyì máa dí òmù àrán gan tó bá ti yá, tọ́lọ́pàá bá ti fún wa, tó bá ti fún wa lọ́lọ́pàá, tí ìjọba Nàìjíríà wá sọ pé yes, we back you up, we want to know some things, we are going to show them. Ẹ má tí ì rẹ́rìn jù. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe rẹ́rìn lọ́wọ́ ẹkún lóyìn máa láti gbogbo story tó bá ti pẹ́ ẹ̀rín yín yẹn, tó bá ti ẹ pé ṣúgà lẹ̀ ńlá, tó bá jẹ́ pé oyin lẹ̀ ńlá, àmọ́ epo máa ṣiṣẹ́ tó dáa lára yín, ara yín á dán, á ṣiṣẹ́ nínú ìfun àtẹ̀dọ̀ yín. But tó bá jẹ́ ṣúgà lẹ̀ ńlá tẹ́ ló ń pè lóyin fún wa, ẹ sì máa yàgbẹ́ ọ̀rìn. I am telling you. Ó parọ́ mọ́ mi bàǹtàbàǹtà ń gbà yẹn. Auto Bola o, ó gbọ̀kọ́ ọmọ o, ó fi gbé lọ sí, ó fi gbé kóńkè lọ sí Libya. Láyé mi, ìran mi, ọmọ mi, àwọn ọ̀tá mi gan, mi gbàdúrà Libya fún wọn. Ọlọ́run ò ní jẹ́. Tá a bá ti rí ìlú tó bá wù wá lọ, á jókòó sí ìlú wa. Tẹ́kún bá pẹ́ dalẹ́kun ilẹ̀, ayọ̀ ń bọ̀ lówùrọ̀ lÓlúwa wí. Samuel ò gba owó. Your children, you are being held down in Nigeria and you hold a Canadian passport for the offence you committed. Why now you are tagging me that some people wọ́n sunkún lórí ọmọ, àwọn sunkún, àwọn sunkún sí a máa yọ̀, but ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rín àti òfò kó ẹ̀rín òṣìjọ, ẹ sì máa sunkún. Bet me. Olè àwọn òrọ́mọ àtọmọ àwa òde jálè, wọ́n jà wá lólè ni. Kí ló dé tó lè máa sọ pé àwọn ògbúdọ̀ rìn gbòòrò, tó jẹ́ pé ẹ̀yin olórí burúkú criminal lẹ́fẹ̀ẹ́ máa rìn, lẹ́fẹ̀ẹ́ máa sọ lórí social media? Ẹ ní ṣáà tó da jẹ́, ayé yín ò ní da. Ṣé ọmọ pé mo kí ọmọ ẹ̀ ń sìn pé congratulation? Olórí burúkú bẹ́ẹ̀ ṣe máa ń kórè burúkú bọ̀ ọmọ nìyẹn. Ẹni tó bá ti bímọ sílẹ̀ kò kí ń dóró. Ẹ̀yin dóró, ó ń dùn fẹ́ lónìí, ó rò pé kò lè kán lọ́la ni. Tó fi ẹ̀rú kọ̀rọ̀ jọ ti PS home and poverty. Poverty ni mo pè láti bẹ̀rẹ̀. When somebody is saying the truth, they say she's jealous of them. Kó o tó kọ́lé ni mo ti kọ́lé. Kó o tó lọ lóyìnbó ni mo ti ń lọ. Kó o tó ṣe ní tí mo ti ń ṣe ìyálàjà ẹ, ó lè bímọ síwájú mi. Mi ìtẹ́ rò pé ó bímọ síwájú mi. Mi ìdẹ̀ kì í ṣe gbẹ́ ẹ̀gan lọ́jọ́ orí. Kó kó sì dànù. Olóògbà ṣọ́ọ̀bù 60 million sí Ìdúmọ̀tà. Of course, tí wọ́n bá ń san grant, ṣe bó ṣe ń gbowó ní Canada. You are collecting money from Canada now. Even Canada don't know up to date, because your children are there, that your passport is being seized in Nigeria. You are, shebi you collected loan or student loan, and the state Vancouver tó wà ń gbà yẹn, they give a lot of money to students. You use the money then, and the people who also sponsor you terrorism on the social media, they pay you and they patronize you. And if you are there, you came to Nigeria and somebody that was very mad at you because you say, she said you destroy her business, took you to court, and your passport was old like a guarantee for you not to run away. What is now my business? I've spoken, I've talked to Nigeria and Canadian government many times for your passport to be released. But you are idiots. You practice terrorism. When Esabod will be saying that òun lọ bìkan, òun fẹ́ lọ pa àwọn èèyàn, ìgbà yẹn ẹ̀ mọ̀ pé tó bá tó nǹkan kan ó máa lẹ́yìn ni. Let me tell you, in Nigeria, I know I speak against some people, and for a reason. If Wasiu Ayinde never stole from me, if Malaika the thief, the terrorist, never steal from me, do you think I am going to be talking about anybody? Do you think I have time for bullshit? I am a go-getter, not a gold digger. Hard-working lady. I move alone and move alone. Work alone is a champion. Yes, not that I will not make friends, but I don't commit my life into people's hands. I don't trust so many people. Bíbélì kan sọ fún wa, àdìkà kan sọ fún wa. If all of you tẹ́ bá fi rìkíṣí àti ọ̀tẹ̀, tẹ́ bá fi ṣe gbogbo nǹkan tẹ́ ṣe, tẹ́ wá rè pé inú yín dùn, irọ́ ni, àbòsí ló wà ń bẹ̀ ló pa yín pọ̀. Ìwọ tó ń speak fáwọn èèyàn burúkú, olórí burúkú, olòṣì, olórí burúkú yìí. Èmi mọ̀ dẹ́ mọ́ Nàìjíríà ni. Tó bá ń sọ pé tó bá níyà jẹ́ níyà yín, tí ìyá ẹ bá lájọ, ó yẹ kó dáhùn lónìí. Kò dìgbà tó bá ba yéèyàn jẹ́, tó bá ta ilẹ̀ burúkú, tẹ bá gbowó lọ́wọ́, tẹ bẹ́ sọ ilẹ̀ ìjọba, tẹ tagbẹ̀, tẹ ja criminal, tẹ ya wèrè mọ́jọba lọ́wọ́. Kò dìgbà yẹn, nítorí pé wọ́n pe ìyá ẹ̀ kò jẹ́ ni. Àwọn tó bá pe ìyá wọn tó bá jẹ́ ọmọ wọn máa ṣe dáadáa lórí òtítọ́ àti òdodo ni. Ìyá tí yín ò jẹ́ náà. Ìyá tó bá dẹ̀ jẹ́ ìyá òfò níyà yín nẹ̀.
Tó jẹ́ pé wọ́n máa wò yín, kẹ́ máa jalè, kẹ́ máa bá yé ọ́ndà sí jẹ́, kò ní mọ̀ pé ayé yín máa bàjẹ́ láàsì. Ó mọ bọ́lọ́run ṣe ń jà. Jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Tó bá ń ṣèkàfẹ́ nìkan tó rí pọ́lọ́run rí ẹ lónìí, á jẹ́ kó wo ọmọ tí wọ́n pọ̀ ọmọ lọ́mọ lẹ́kún àbó pàyà lẹ́kún lórí ọmọ tiẹ̀, tó wá ń wò ó pé ìwọ o ó sunkún lórí ọmọ òde ń ṣèbàjẹ́. Ọlọ́run ń wò ẹ́ nì, á fẹ́ kó o tọ́jú ọmọ náà tán. Mo gbàdúrà pé ò ní sunkún lórí ọmọ olórí burúkú ẹ, torí tá a bá ní kán lọ́run san fún yín bẹ́ẹ̀ ṣe ṣe fún yàn. Mo ní kán sunkún lórí ọmọ kò má tà, ṣùgbọ́n àní ṣe bẹ́ẹ̀ fún ẹ, torí àwọn ọmọ yín ń gbà mí, wọn ọ̀ràn yín ṣe orí burúkú tẹ̀ ń ṣe. Ó lò ṣì oníkù àgbè, ó gbẹ bẹ́ẹ̀ yẹn gbẹ, gbogbo ara ẹ ló gbẹ. Abẹ́rẹ́ tó náà ń tà yẹn, tó bá lówó ò ṣe lọ́ra, kò tí ì sówó ńlẹ̀ ní. Tèmi bá lówó, máa tún slim dáadáa. Mi ì tí slim gan. Àwọn tó sọ pé tí n bá jẹun mo máa slim, àbí mo ti slim bí mo ṣe rí mo rí. In fact, aṣọ tí mo máa ń wọ̀ ní Canada, tí mi bá wà careful sí, kò ní gbà mí mọ́, torí mo máa ń jẹun. You just look at me on the media, I'm not big as you think. Ṣẹgbọ́ tí n bá dẹ̀ tiẹ̀ big is my body. Let me play for you, let me play the music, jẹ́ n play cassette, jẹ́ n play video wèrè tó ṣe lánàá. Congratulations to your child o, kò ní bàjẹ́ fọmọ yẹn, but ìwọ olórí burúkú ni ẹ́, Àjọkẹ́ oníkù àgbẹ̀ abatẹnijẹ́, oníṣẹ́ ìkà. Ìwọ tó wá ń sọ pé ó dúpẹ́ Ọlọ́run o, ọmọ tiẹ̀ sìn kò ṣe pé student ni, ó tiẹ̀ graduate báyìí ni. Ìgbà tó graduate, nǹkan tí wò wá sí ń bẹ̀, ó lè lọ́nà ó kó wà ń bẹ̀ pé my daughter is graduating today, I'm taking picture with my daughter. Ní ìlú tán ti fún ẹ ní odidi passport to Canada. You are being given the odidi passport of Canada and you misuse it because you are a criminal. Criminal will not, oh, ní lè hide. Let me tell you, golden fish lawa, you are a dark fish. The golden fish have no place to hide. So for that, a máa máa léra wa sọ́tọ̀ téńté ni. Bá a bá léra wa sọ́tọ̀ téńté náà, wọ́n ìmáa rí wa still yet. Ṣọ́rẹ́ yín dark fish, ẹ̀ bá àsápamọ́ sínú ẹrọ̀fọ̀ lẹ́ máa ń gbé. Àwọn èpì tilapia, black tilapia, inú ẹrọ̀fọ̀ ni wọ́n máa ń gbé, wọ́n ìmáa rí wọn still yet. Wọ́n máa ń dark. You are a dark tilapia that live nínú ẹrọ̀fọ̀. You are boasting that you are better than Auto Bola, that ìyá àti òkì ń ṣàjẹ́. Ìyá àti tó bá jàjẹ́ lónìí, ó yẹ kán ti pè kó ti dáhùn. Ìyá ẹ̀ ò dáhùn ọ̀tí tó bá yé èèyàn jẹ́, tó crook àwọn èèyàn, tó bá yé wọn jẹ́, tó pa wọ́n lẹ́rìn, tó pa wọ́n lẹ́kún, tẹ́ gbowó àwọn tó wà ń lo òyìnbó ló máa sọ pé àwọn tó bá lájẹ́ níyà yín, àjẹ́ níyà tiẹ̀ nù. Ayé ìyá ẹ̀ ò jẹ́ o, wà láìtàláì. Wọ́n lọ́mọ ẹ̀kan síwìn náà, wọ́n lọ́mọ ẹ̀kan síwìn. Ó dẹ̀ sọ fúnra rẹ̀ lẹ́nu orí lórí social media ipò ọmọ yẹn ó jẹ drug àmì mímọ́ kan tó ló ṣe fúnra rẹ̀. You said it. Ṣé mo jáde wá fi bú ẹ rí? Tí n bá lọ́mọ mi ṣe nǹkan tí ò dá, tí n bá ní mo disown àbí mo dì pẹ̀lú ẹ̀ ní public, because I want good for myself and for my nation, and I want everybody in my family to behave right. If I score anybody in my family, anybody tí n bá sọ̀rọ̀ ẹ̀, mi ò sọ nítorí hatred. I say it so that few people tó máa ní tó dáa ní orílẹ̀-èdè Nàìjíríà, we could be part of them. Ṣó ti gbọ́? Kó ṣì dànù, olórí burúkú, criminal. Let me play your voice, let me play your video. Olóṣì ààrẹ, wọ́n gba passport Canada lọ́wọ́ ojú òtí ẹ̀. Ọmọ graduate Canada ò sí ń bẹ̀, ó wá ń jó onígbà tó ń gbà á. Ọlọ́run sọ pé ariwo ayọ̀lá máa ń gbọ́lága àwọn olódodo. Òdodo wo ló ṣe? Ìwọ òpùrọ̀ ayé, irọ́ tó pamọ́ mi pé orí mi ní Libya, tó ní Kẹ́mi ọmọ lè nà mí. Mi ìgbé mọ́tò láti yẹ ìwúbà mò ń gbé. Kẹ́mi ọmọ lè kúrò lè cross mi. Wọ́n jẹ́ owó mi ni mẹ́mí jẹ́ kọ́bọ̀ anybody wọn rí. Mi jẹ́ kọ́bọ̀ anybody wọn. Ẹni tó bá fún mi lówó nínú wọn, tí n bá rí lẹ́nìí, má ṣe respect. Kò sí anybody. Owó mi ni wọ́n jẹ. Tó bá lọ big, tó big for nothing, tó jà mí lólè, ọkọ̀ ó máa kan àbùkù ní. Tí bá ti jà ẹ́ lólè, fi mí gbolẹ̀. Tó bá jà mí lólè, tó tún sọ pé alágbára ni ẹ máa fojú ẹ̀ gbolẹ̀. Àwọn tí ò jà mí lólè, mo fi wọ́n lẹ̀. Let me play your voice, I mean your video. Ló ṣì. Mo jókòó jẹ́jẹ́, ẹ má máa búyàn ní ẹ̀yin olórí burúkú, àtẹlẹ́yìn ọkọ o, àtolórí burúkú, àtolóṣó. Tá a bá jókòó ẹ̀ ní jẹ́ ká sinmi. Wàsíù, I'm not afraid of you. Kókó sí lọ, ó lè àgbàyà àgbàyà. Mo lè ka àwọn ọ̀rẹ́ tó crook. I can be mentioning their name. Kọ́ bá dà pé wọ́n gbé ṣáwá fún mi ní. I can be sending, calling their name.
Mo mọ iye ayé tó bàjẹ́ lórílẹ̀‐èdè yìí àtàyé àwọn tó wà ní power tó fún ẹ lówó. I can tell you, you are a terrorist now. Mo sọ pẹ̀lẹ́ nu mi, Wàsíù. Ó mọ̀ máa alẹ̀ mọ́ mi pé ó máa pa mí, ṣó lè pa mí tó kó dúró tì mí pé wọ́n ló pa mí ni? Ó lọ sí gbogbo àwọn tó ti pa, ṣó dúró tì wọ́n pé wọ́n ló pa wọ́n ni? Ìwọ tó máa rọ́bìnrin tó bá ń ṣiṣẹ́ tó bá máa bá tiẹ̀ jẹ́. You think I dey fear you pé o ní fans? Àwọn fans ẹ, criminal ni wọ́n na, bunch of criminals. Kì í ṣe gbogbo wọn o, majority of them, they are criminals. Gbogbo àwọn tó bà orílẹ̀-èdè Canada jẹ́, tó bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, tó bà orílẹ̀-èdè Amẹ́ríkà jẹ́, they are your fans. Ẹ̀yin olórin lẹ produce wọn, producer for all evil. Kì í ṣe gbogbo yín o, torí ẹlòmíì gan kọrin, ó ti lówó kó tó bẹ̀rẹ̀ sí í kọrin.
Màmá lọ́yà kí ni òkú mi kò lọ ilé ẹjọ́.
Orí ẹ ti bàjẹ́, oníbùnmi kò lọ ilé ẹjọ́. Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, mo bú ẹ, wá gbé mi lọ ilé ẹjọ́, kò ní dáa fún ẹ. Ìwọ tó pa irọ́ mọ́ mi, tó sọ wípé orí mo fi òkú ọmọ gbé kóńké lọ sí Libya, Libya tí mi ò dé rí láyé mi, oníbùnmi kò lọ ilé ẹjọ́, kò ní dáa fún ẹ. Àwọn tó jà lólè, ilé ẹjọ́ mélòó náà ti gbé ẹ lọ? Gbogbo yín pátá porogodo, tẹ́ ẹ bá ti ṣe ìkà tán, ẹ má máa sá kúbẹ́kúbẹ́ sẹ́yìn power and authority tó bá wà ní power ń gbà yẹn. Anybody in power, all of you be running helter skelter to run under them so that you will not be touched. You criminals, you turn Nigeria to what Nigeria is today. Tẹ́ bá ń complain pé Nigeria ò da, olórí burúkú ẹ, ó wá ní bùnmi kó lọ ilé ẹjọ́. Ìyá Ìbàdàn, mo bú ẹ, wá gbé mi lọ ilé ẹjọ́. Tó bá gbé mi lọ ilé ẹjọ́, ò ní ṣàmọ́dún, ayé ò ní da. Ìwọ tó dídì sọ, I have the video. Kó gbé fídíò bí mo ti sọ fún ẹ pé ní tó ṣe tí mo sọ mọ́ ẹ, gbé jáde. Ìwọ tó pa irọ́ bàtàbàtà mọ́ mi, kó sọ pé mo fi òkú ọmọ, kéèyàn fi òkú ọmọ lásán, òkú ọmọ, that's murder case. Secondly, kó tó wá dárúkọ drug sí the heavy three kìíní ló àwọn case mẹ́rin ló tóbi jù àbí márùn ló tóbi jù ní ayé yìí. Lára àwọn márùn tó tóbi jù yẹn ló calculate mi sí, tí mi ò dẹ̀ rí rí ẹ rí, mi ò dẹ̀ ṣe nǹkan tó ní mo ṣe, mi ò dẹ̀ débẹ̀ rí. Ẹ dẹ̀ máa jójó orí burúkú. Tẹ́ bá ṣe ìkà tán, you be dancing. Kò ní dá fún màláìkà tó sọ̀rọ̀ fún yẹn. Màláìkà wà Nàìjíríà, ẹ̀dẹ̀ wà lọ́dẹ. Kò ní dá fún gbogbo yín. Ṣé mo pa irọ́ mọ́ yín pé ẹja mi lólè ní? Ṣé mo parọ́ mọ́ màláìkà pé fraud mi? Ṣé mo parọ́ mọ́ Wàsíù pé gba ilẹ̀ mi? Ṣé mo pa irọ́ mọ́ anybody? All of you now looking for a way to rope me. Maybe I mi ò jalè rí, mi ò dẹ̀ ní ìjà láíláí wọ ni. Búmi pín sí ẹ̀gbọ́n yẹn náà, búmi kó lọ ilé ẹjọ́, mo ti bú ẹ. Tó bá gbé mi lọ ilé ẹjọ́, ò ní ṣàlùbáríkà, ò ní ṣe àmọ́dún. Because I mo quiet. All of you that try to hold my finance down because you wanted to hold my finance so that I won't be able to fight back. You know, with money I will be able to fight you. Wàsíù ló ṣèyàn àti màláìka olórí burúkú ritualist. Bú mi kọ́ lọ lẹ́jọ́, mo ti bú ẹ o, Ìyá Ìbàdàn. Tó bá gbé mi lọ lẹ́jọ́, ò ní ṣe àmọ́dún ni mo sọ. Ikú burúkú ló máa pa ẹ́.
Orí mi sọ ni Bíbélì tó sọ pé ó ní kinní kan là á máa gbọ́ lágbo àwọn olódodo. Ẹ bá ń dúpẹ́ mo.
Bíbélì sọ pé ariwo àyìnlá máa ń gbọ́lága àwọn olódodo. Ṣólódodo ni ẹ́, Ìyá Ìbàdàn olófò? Ṣólódodo ni ẹ́? Ṣólódodo ni ẹ́? Ló gbé ló tẹ̀lé PS pẹ̀lú ẹ̀ tó ta gbogbo ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ ìjọba, ilẹ̀ tí ò ń ṣe lẹ́yìn tẹ́ gbowó àwọn èèyàn jọ. Ṣólódodo ni ẹ́? O lè stop your bullshit, olórí burúkú. Stop your bullshit. Ṣólódodo ni ẹ́? Do you have a fraud case or not? You slander me because I'm still looking at you. I have your video. You see the other day when you apologized to me, I posted it on my page and I have it on my archive.
Do you think it's a joke? I will forgive you, but when you try to come back for me, I come back for you in double fold.
Mo tún ti gbọ́rọ̀ ayọ̀ látòdì ti Canada. Latest lawyer in town. Yeah. Ẹ máa mú fóònù mi kejì gbà. Mi ò gbé ẹ̀. Ọmọ mi graduate ni. Eléyìí ò ṣe gẹ̀ẹ́sẹ̀. Gbàǹgbà fóònù mi.
Some people asked me some things yesterday. They tried to query my daughter. As you see, one thing about me, you don't know. I don't lie, but because of your jealousy and craziness, okay? Èmi ò sọ dem say. Tọ́wé bá jọ tèèyàn, tọ́lọ́wé bá jọ tèèyàn tí ò bá sọ̀rọ̀, àìrú ń jàǹbá ni. Tí ìgbín bá fẹ́ kàn, tó bá lẹ́ran ní ìwọ máa kànyàn pa, kò ń ṣègbín ẹ̀. Ìyá Ìbàdàn, ó lè. Ó sì ń gbowó ní Canada up to date, and your passport have been seized. You have been in Nigeria for 4 years. You have been disturbed, been all down in Canada, in Nigeria for good 4 years. And I speak for you the other day. Nígbà tó ti jáde tó ti wá ṣe sorry. Àtijọ́ mẹ́ta tí mo ti dákẹ́ tí mi sọ̀rọ̀, ó rí pé mi rọ́rọ̀ sọ ni. Mo lè ráṣọ wọ̀ èló ni wọ́n ń tàkísà tó kó sọ́rùn. Mo mọ ibi tí wọ́n ti ń tà tó wá jẹ́ original Swiss. Àmì Korea, wọ́n ń tà ní Federal Palace, wọ́n ń tà ní Èkó Hotel. Ṣó ti yé? Ní tí mo ti tà rí ni. Àwọn tó máa ń tà tó ń kó wá yẹn. Tó bá dẹ̀ fẹ́ wá ṣe sàárà aṣọ ibi tó pọ̀ sí gangan, tó bá fẹ́ lọ Ìdúmọ̀tà, lọ sí kí ni wọ́n ń pè é, Ọjọ́ta China Village. Sàárà ló bá dé. Sàárà ní gbogbo àkísà, gbogbo pàǹtí ẹ̀yọ̀ yìí. Tó o bá tó wá fẹ́ jókòó sínú ilé ẹ̀ tó fẹ́ kàn gbé wá fún ẹ, mo kàn ń polówó fọ̀ fún ọ ní gbogbo ẹ̀yin tẹ́ níbẹ̀ yẹn náà. Ẹ má mess up lọ́la o. Ṣó ti rí? Wá tún lọ sí àwọn website kan ní China website gangan gan. Ó ti yé wọn gbọ́ ẹ̀ ló wà, bó jẹ́ Swiss gan ló fẹ́, ó wà lórí website. Wọ́n wà ń bẹ̀ káàkiri tí ò ń ṣe láti Nàìjíríà, tó yẹ pé inú yàrá ẹ̀ ló máa jókòó sí, tó máa gbé wá fún ẹ. Wàá tún pe télọ̀ látọ̀ọ̀kan, á tún abẹ́ ẹ̀rọ nílé, kó sì lọ káàkárá, kó sì lọ, kó dọ̀tí lọ. Ó lè apanilẹ́kúnjayé, abẹ́lẹ́po tà ń gbóná, òbàyéjẹ́ èèyàn. Ọmọ ẹ graduate ní Canada, you cannot go there and you are boasting that kì í ṣe dem say. Ọmọ mi wà ní school. Jẹ́ ń sọ fún ẹ, owó tó yẹ ká san lónìí ó dìú ní last week, but tá a bá tètè sọ, wọ́n máa fi interest sí owó school tèmi àti títí ẹ̀. We are not lying. So àwọn tẹ́ bá dẹ̀ ní kó máa gbọ́rọ̀ lẹ́nu wa, kó máa wádìí wa, kẹ́ bá lè máa fi àwa cash cruise, kẹ́ bá lè máa rí nǹkan tẹ́ máa fi ṣe ṣáàtì, kẹ́ máa lè máa jíjó ẹlẹ́yà, ijó ẹ̀sìn, ijó tó máa dẹkùn mọ́ yín lọ́wọ́ létà. Wo gbogbo ẹ̀ pátá wa gan prepare fún yín. Ṣẹgbà bẹ́ẹ̀ dáhùn sórí tí mi bá lówó lọ́wọ́ ẹ́, tí mi dẹ̀ bá tèèyàn jẹ́ tó jẹ́ tòótọ́ ni mò ń sọ, I can still be boast of it. Tí kò báyìí tí good fún mi lónìí, tó dẹ̀ pé àwọn èèyàn ló ṣèkà yẹn, I will be bold of it, okay? Ju pé kí n bá yéèyàn jẹ́ kí wọ́n máa rẹ́rìn òṣì tó jẹ́ máa ẹ̀rín tó máa ìdẹ́kun mọ́ yín lọ́wọ́, ẹ̀rín tó yẹ pé ṣúgà lẹ̀ ńlá tẹ́ máa ní, tẹ́ máa yàgbẹ́, ẹ máa yàgbẹ́ ẹ̀jẹ̀. Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Ṣó o sọ ó parọ́ mọ́ mi àbó ò parọ́ mọ́ mi? Olórí burúkú. Ó ní bùnmi kó lọ, ó ní ṣọ́ọ̀bù ní Ìdúmọ̀tà lásán 60 million ni. 60 million is about forty something thousand Canadian dollar. Owó school tó gbàṣẹ́ wọn ò fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣé Canada government wọn ò fún ẹ ń bursary tó ju 50,000 lọ ní tó lọ fi gba ṣọ́ọ̀bù sídùmọ̀tà? Ilẹ̀ tẹ́ ẹ tà náà, tẹ́ gbowó àwọn olówó, àwọn dollars oní dollars àtàwọn London àti America tẹ́ ẹ gbàjọ tẹ́lẹ̀ fẹ́ talẹ̀, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ṣọ́ọ̀ ti ṣe fraud tó jẹ́ dàbẹ̀ ìgbà tó ti lè darapọ̀ láti jà fún gbogbo àwọn olè yẹn, àwọn terrorist tó ń lọ kiri ilẹ̀ Yorùbá yẹn, tọ́wọ́ ò lè kàn, tí wọ́n náà pé wọ́n ju Yorùbá lọ, wọ́n ju gbogbo Nàìjíríà lọ náà, tẹ́ pé untouchable ni wọ́n. They will make sure they make you rich now, but when somebody is saying the truth, they will torture me, but we just look at it torí pé àlọ́ táwọn ni o, àbọ̀ tànà ẹ̀ ní ẹ sì máa jẹ ya yín. Ó lè má jẹ́ látọwọ́ wa, ṣùgbọ́n lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ lẹ́dàá àtàṣẹ̀dá, ó máa fìyà jẹ yín mẹ́.
Ẹ̀yin ìka yìí, ṣé o mọ̀ pé mo kí ọmọ ẹ̀ dáadáa?
University of Ottawa, to be precise.
To be precise.
Èyí ló ṣe graduation.
Wọ́n ń ṣe.
Ní Canada, ó ṣe ìyá olóríire. Mọ́mí Ọláṣílẹ̀, ọ̀yà. Oúnjẹ ń tún dà, ó ń tún rèé. No be for mouth, e dey see am. Yes, Ọláṣílẹ̀, yes o. Ee, pro lawyer gangan, lọ́yà kan sọ lọ́wọ́lọ́wọ́, ó ti gbàgbé ẹ̀rí ẹ̀. Òun náà sọ ọjọ́ mọ̀.
Ẹ gbọ́, ọmọ Àjọkẹ́ ṣe ó di lọ́ọ̀yà. Àjọkẹ́ wá sọ pé Búmi kò ń sún ẹ̀ sí kóòtù, iṣẹ́ tó fẹ́ máa fi ọmọ ẹ̀ ṣe nìyẹn. Lọ́ọ̀yà máa ń gba ìpè, àwọn lọ́ọ̀yà tó dá wà, ṣùgbọ́n lọ́ọ̀yà tó máa lọ sí heaven few ni. Ẹ má bínú o, gbogbo lọ́ọ̀yà mi ìbú yín o, but reality ó faint gan. Reality is very faint. Your lawyer now, you spend, Canadian government now sponsor your children for you, and you, when after the graduation, what you can boast of is anybody, when you make trouble on social media, if anybody try to abuse you or to reply you, you are going to sue the person, because Canada government have helped you to sponsor your, to train your child. Your children, your husband, their father cannot train. Their father is not dead though. We even ṣó ti mọ̀ pé tí Canada bá tiẹ̀ bá ọmọ mi, tó bá tiẹ̀ bá mi train ọmọ mi sí, ṣàmì pé bàbá tiẹ̀ ti kú. But most of you, your father is in Nigeria, irresponsible father. Sorry o, those of you who are responsible, God bless you. My Megida responsible, my daddy responsible, all men that are responsible, God bless you. But your husband that is not responsible, the father of your baby, your baby father that's not responsible, you now systematically tell to you push your children to Canada, and Canada government help you to train them. The next thing now is for you to be boasting that you be looking for trouble on the social media so that you can sue the people to court. You are mad, man. You are a mad woman. Ìyá Àjọkẹ́ Ominikun, you have been in Nigeria for a long time. They say they are selling abẹ́rẹ́ wo ní Olympic kan náà ló ń jẹ́. Go and buy and inject your stomach. Pẹ̀lú eyín ẹ̀bí eyín ẹran sísun, mò ń bọ̀ ó ní ti dè. You are boasting that now sue me, abuse me, kí n sue ẹ sí kóòtù. Olórí burúkú, because you don't work for it. You don't know what you obtain. If you actually work and train those children, you will not be saying that your child will now be suing people for you on social media. Bùnmi kí n gbé lọ kóòtù. So all of you that have lawyers now, you looking for trouble. If any lawyer look for my trouble, I go ṣépè for you. You go just die for fun. Iná bí ọ̀rọ̀ àjẹlélẹ̀ àjẹ́ kankan ò lágbára tó lọ́hùn. Ọlọ́run la gbójúlé la fẹ̀yìntì. Ṣọ́tiyé, ṣùgbọ́n èdè Yorùbá ni wọ́n ń pè ní àjẹ́. Ẹni tá a pè á pè ẹ́ oṣù tí lọ jẹ́ wọn. Ṣọ́tiyé, but à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwo bọ́ọ̀sì pẹ̀lú agbára òkùnkùn, agbára Ọlọ́run ni. Tí o bá sọ pé o bí lọ́ọ̀yà kan torí bẹ́ẹ̀, tí ìyá ẹ̀ bá fẹ́ máa lò ẹ́ fún lòkulò, tó o bá lọ forí ko ẹ́, o forí ko nìyẹn. Useless woman. Ó lè ní ẹ̀nà gbogbo iṣẹ́ tó ṣe yìí, tó bá jẹ́ pé ìwọ ló ṣe gangan, tó bá jẹ́ caregiver tó ṣe ní Canada, tó bá jẹ́ òun ló pọ̀ owó ilé ìfún ẹ̀ ṣe, bó sọ pé ńgbà tó wà ní Canada ò rí nǹkan kan fi ṣe. So kí ló dé tó bá ń ṣẹnu gbọ̀ngbọ̀n, tó bá ń búyàn, tó ṣe yín bí eyín ẹran sísun, bí eyín ògúnfe tán fi palẹ̀ yá, tó wá fẹ́ máa sọ̀rọ̀ sáwà, tó fẹ́ máa tó ṣe lórí ẹ̀ burú mọ́ tilẹ̀ ni? You have a lawyer. Are you the one that sponsored the lawyer to school? Is it not Canadian government that God bless Canada for me, that help you to sponsor them? And after that, you now be boasting of it. If your father of your baby die, what happened to him? Criminal, fraudsters. Àwọn òpùrọ́ gbàwé ní Canada. When I was talking then, they said she's lying. She wanted to get paper, that's why she's lying. Did I lie now? I don't lie. You liars, because you are a liar, you now believe a liar nìyí now. A liar for democracy. Ṣé báwo ni wọ́? You lie, not believe everybody is a liar like you. Because you're a criminal, you believe everybody. Bola is a criminal like you. I'm not a criminal like you. Whatever tó bá ti wà ní oníkálukú ló máa ṣó jáde kẹ́ kó ṣì dànù sígbó. Ó yá, jẹ́ máa play ẹ̀ lọ. Ọmọ ẹ graduate in Canada, why can't you be there? Kí ló tó lọ forí kó jápì? Tó bá jẹ́ mi nìwọ ni, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́rú ẹ̀ ṣe lẹ́sẹ̀ mi.
Tọ́wọ́dù passport mi bẹ́yẹn, máa ní congratulation mi tún ní a máa jó kí wọ́n máa ṣẹ̀sìn, kí wọ́n ní mo ń ṣẹlẹ̀, kí wọ́n ló ń ṣe ìpàápàá, ó ń ṣẹlẹ̀ yà ni mẹ́. Sọ fún wa, aṣọ́kọ̀ ẹ kú ni, gbogbo ẹ̀ lẹ́ máa kọ́ pé ó kú, gbogbo nǹkan ṣe wọ́n ni, irọ́ pọ̀. Bàbá ọmọ tí ò kú, ẹ máa sọ pé ìjọba òyìnbó yẹn máa bá yín train ẹ̀ tán, ẹ máa bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Tó bá jẹ́ pé àwọn ìlú wọn, wọ́n ń ṣe criminal, wọ́n ń ṣe crime bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ṣé anybody máa lè gbọ́mọ lọ síbẹ̀ pé kó lọ kàwé? You are criminals. Obìnrin á ṣe crime, kò ní no shame. Ọkùnrin náà á ṣe crime, kò ní ṣe no shame. Wọ́n máa pa ọmọ ọlọ́mọ, wọ́n máa ba ayé aláyé jẹ́. Wọn ò dẹ̀ nílè gbọ́mọ tí wọ́n dúró sí gbòòrò. They cannot. Wọ́n nílè gbọ́mọ tí wọ́n dúró sí gbòòrò, àwọn dẹ̀ ló ń ba ayé jẹ́. Why coming out now to be bossy? Your child graduate, you are lawyer. If anybody abuse you on this social media, you are going to sue them because Canada help you to train the child. Owó ẹ̀ ló pa ni, ṣọ́wọ́ ẹ̀ ló pa ẹ̀kọ́ ọmọ yẹn. Kéyìn pamọ́ ìjọ lọ, kéyìn ẹ̀ sí kóló.
Ọmọ Àjọkẹ́ ẹ, ìyá Àbàdàn tí ò lọ́jà original gangan. Ẹ kú ọdún o. Ẹ má bínú pé mi ṣe fẹ́ láì lára kàrówó ẹ wò, mo busy. I'm just busy this morning. Mo ṣe lọ wẹ̀ látàárọ̀ ni. Àti jẹran jẹ gbogbo jẹ màálù. Everything don tey. Ṣọlá nǹkan tí mo wọ̀ yìí, ṣe báyìí lórí igbá, ẹ máa wọ pé ọmọ.
Sórí pé mo tún máa polówó aṣọ ẹ.
Tẹ̀ra 100,000, maybe 160.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ọ̀gbágbá nìwọ náà, ọ̀gbágbá ni ẹ́, ọ̀gbágbá gbá wọn lójú ẹ̀, kò tó bẹ́ẹ̀ bọ̀ tìyàwó oníbọ̀jà ẹ jẹ́ olóṣì. It's not because of that. Somebody, let me read this, I'm coming. Sherry, go and check. Ìyá Àbàdàn, sọ́rí pé mo tún bá polówó page ẹ for fun. Mo torí pé òun wẹnu ẹ ní rough. Mo ń bọ̀, máa wá post ẹ bí fídíò bí tó ti bẹ̀ mí ní Saudi. Ìgbà tí mo sọ́ngbà yẹn tó di pé o mọ̀ pé máa crop bẹ̀ yẹn pé mo gbé dání. Mo ń sọ níjọ́ kan, ẹnìkan ní irọ́ ni, Ìyá Ìbàdàn lè bẹ̀ẹ́ láéláé, Ìyá Ìbàdàn kẹ̀ kò lè bẹ̀ẹ́ láéláé. Mo dẹ̀ post ẹ̀ sórí social media. Ìyá Ìbàdàn, sórí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣó ń gbọ́? Fraud pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ṣó gbọ́? Ẹ̀ sorry. Ah, Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, ṣé kí ló dé tó fẹ́ flag show yìí? Kò dáa náà. Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, sórí tí gbogbo àwọn tó máa ṣé o mọ̀ pé láti ilẹ̀ gbogbo àwọn tó ń speak fún àwọn nǹkan tó fi fà á tó fi jáde fún mi ni pé àwọn tó ṣèkà fún mi, mò ń complain pa wọn. Ṣó ti yé? Àwọn èèyàn máa sọ pé ká forgive yín, a máa forgive yín, but you don't forgive yourself, okay? Ẹnìkan kọ sí ìbàyí pé o gba owó palliative, pé torí ẹ̀ ló ṣe sá lọ sí Nàìjíríà. Kò ń ṣe owó palliative ló gbà, ó gba owó school. Ìyá Ìbàdàn gba owó school, but kò ń ṣe torí owó school yẹn ni ò ṣe padà síbẹ̀, because tó bá gba owó school yẹn, tó bá parí school yẹn, á tún gbà míì. Owó tó gbà lákọ̀ọ́kọ́ yẹn, tó bá gba bursary yẹn, á fi owó bursary yẹn, ó lè san gbèsè tó jẹ lákọ̀ọ́kọ́. Ṣó ti yé bẹ́ẹ̀? It's not because of the owó COVID. Owó school, ó gbowó school. Owó tó fi ń bòsì yẹn náà, lára owó school táwọn ọmọ ẹ̀ gbà ń bẹ̀, ó wà ní owó tó ń fi ń send owó sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò ń ṣe daddy ẹ̀ ṣe bẹ́ẹ̀. Bàbá àwọn ọmọ ẹ̀ wà láyé, bàbá àwọn ọmọ tó bímọ fún, ṣe bọ́n wà láyé, wọn ṣe sanwó school wọn. Àwọn ọmọ tí wọn ò ní sanwó, tí wọ́n ní bàbá tó ẹ pé wọ́n máa lọ fi gba owó nílùú òyìnbó. Ẹ máa gbẹ́nu yín pamọ́ jọ. God bless Canada for me. God bless Nigeria too. God bless Nigeria. Ọmọ ń graduate láti Canada. Gbà tó dẹ̀ ti graduate ní Canada ń sìn, iṣẹ́ orí social media ló fẹ́ ṣe. Búmi kí n lògó ẹ, àwọn kan náà ni ọ̀gá ẹ̀ náà ló sọ tẹ́lẹ̀. Tó bá tún yá, búmi ń sìn kí n sue ẹ sí court. Òun pàtí ń ṣe pé ọmọ ẹ, ìwọ kọ́ ló sanwó school. Tó bá jẹ́ ìwọ ló sanwó school, ò ní sọ pé ọmọ ẹ kí wọ́n máa ń ṣépè fún lọ́ọ̀yà gan. Ó mọ̀ àjàjà àwọn lọ́ọ̀yà tó máa ń parọ́ mọ́yàn yẹn. Tó nísìn báyìí, ò bá jẹ̀bi torí pé o ní lọ́ọ̀yà, you be boasting of that àwa la máa win torí pé o ní lọ́ọ̀yà. So many people now sending their children, they want me. I cannot send my daughter. Somebody said to me, "Why can't you go and read law?" Ó ní kí ni ó dé tí mi lọ ṣe law? Ṣó ti yé? Ó ní instead of, ó ní kí ló dé tí mi lọ ṣe law, màá máa wẹ́jọ́ kiri, ẹjọ́ tí mo ti rò rò láyé mi. Ẹjọ́ ló máa pa yín, àjàjẹ́ ẹjọ́ tí ò bá ti jẹ́ ẹjọ́ òdodo. Bíbélì kan sọ pé ẹ̀yin ò gbúdọ̀ jẹ́rìí èké. Tó bá rán ọmọ ẹ níṣẹ́ tó jẹ́ lọ́ọ̀yà, tó dẹ̀ jẹ́ iṣẹ́ ẹ̀rí èké lóní kó lọ máa jẹ́, ṣé o fẹ́ kọ́mọ yẹn ṣe dáadáa láyé? O fẹ́ kó dàgbà?
Stop your bullshit. Tọmọ ẹ bá jẹ́ lọ́ọ̀yà yẹn omi pé kó lọ máa commit crime, kó wá sọ pé ọmọ ẹ máa lọ máa stand fún ẹ. Ẹ jẹ́ kójú máa tì yín díẹ̀. Ìyá Ìbàdàn, ẹnìkan sọ wípé eléyìí ó ní Auto Bola ó ní she collected palliative money and did not want to pay back. Okay, Ìyá Ìbàdàn collected money, kò ní doesn't want to. I don't think so. I don't think so. I don't think so. No, ó há ni. Ah, oh God, Bọ́lá, kí ló dé? Èmi kọ́ o, kámẹ́rà yìí ló ń ṣí ojúkójú o. Sorry. Ah, ẹ má bínú, mo ń try láti ka message yín tó ti scroll lọ sókè, but bí n bá ṣe touch fóònù yìí, ó ń ṣojú báyìí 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 bákan. Now she's not in Canada. Any day tó ń bá gbé passport ẹ̀ fún, bóyá ó padà wá fight. It's possible she can still fight for her citizenship later. You understand me? Because bó ṣe wà yẹn, bíi pé wọ́n hold ẹ̀ ní hostages ni ló wà bẹ́yẹn, hostages ni. So after, maybe after tó bá ti please the court, bóyá ó ti win case, tó máa fún card ní citizenship ẹ̀, I mean passport ẹ̀ padà, she can go back to Canada, and Canada don't forget record. Okay, so but I'm just telling her today that she's claiming that, okay, it's because she's right that Bíbélì sọ pé ariwo ayọ̀ la máa ń gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo, that the Bible said there shall be noise of joy in the garden of the righteous. She's claimed to be a righteous person now. Yeah, that's what she's trying to be, yeah, to claim that she's claiming to be a righteous person. Okay, so I'm trying to tell her that she's not righteous. It's not by righteousness. Okay. Kì í ṣe righteousness ẹ̀ ló jẹ́ kọ́mọ ẹ̀ graduate, torí owó ẹ̀ kò sí nínú owó tọ́mọ ẹ̀ fi graduate. Canada sponsor those children to school, and that's one thing you should clap for my Canada for me once again. God bless you. But at the same time, ṣé ẹ mọ̀ pé bàbá àwọn ọmọ yẹn kò kú? Àwa iṣẹ́ mọ̀ pé òun sìn ó lóun yọ̀ ni òun, àwa dẹ̀ àwa kan dẹ̀ ń sunkún. Of course, n bá wá sí Nigeria, if I come to Nigeria, if I arrive in Nigeria today and I started laughing, so I will be stupid. Okay, and if I go to my in-laws place and I started laughing, I'm a wicked soul. Then I cannot. But àwọn, ẹ jẹ́ Kẹ́mi sọ fún yín, àwọn ìgbésẹ̀ táwa gbé ìta tún sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, àwọn olólè sọ nínú wọn. They cannot go to their in-laws kàn sọ pé nǹkan báyìí ni wọ́n ṣe. They are not good nílé àti lóko. You understand me? So ìgbà tá a dẹ̀ sọ lórí media ǹjọ́ ẹ̀, wọ́n béèrè bàbá ọmọ mi gan, grandpa ló béèrè lọ́wọ́ Sarah pé school bo ló wà. A dẹ̀ sọ pé school báyìí báyìí ló wà o. Of course, àwọn èèyàn tó rí wọ́n ṣàrí pé laptop méjì ni mo gbé wá sí Nàìjíríà. Ìkan tèmi, torí èmi náà wà ń bẹ̀ online dẹ̀ ní for the first year tèmi ṣe. I choose to do that because I know that first year yẹn I need mo máa busy. Tí bá dẹ̀ busy, I love to be around my daughter so far now. Yeah, so that's why we request for that also, to have a study for one year online. So you want to know everything. So báwo ni ó ṣe wà ní school tí ó ṣe lọ? Go and check it. Some people, gbogbo study wọn, gbogbo years wọn lò ní school wọn, online ni wọ́n ti ṣe. Kó dẹ̀ ń ṣe bóyá orí YouTube àbí nǹkan kan bẹ́ẹ̀ ṣe ló ń ṣe yẹn. You understand me? So wọ́n ń ṣe bẹ́ẹ̀ dáadáa ní àwọn ìlú tó advance. Nàìjíríà gan ní àwọn online course. Kò ń ṣe àwọn bíi àwọn tutors tó wà lórí media wọn yẹn. No, we talking about school gangan, government school. Alright, I don't need to be giving you all the updates about my life because all of you, gbogbo tó bá ti ń fún yín ní update, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣán igi mọ́ gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe. So but at times a kò máa sọ̀rọ̀. But Ìyá Ìbàdàn, kò ń ṣe righteousness ẹ ló jẹ́ kó ọmọ ẹ graduate. Owó ẹ̀dẹ̀ kọ́ lọ́mọ ẹ fi graduate. Kò ń ṣe owó bàbá ọmọ ẹ tó bímọ fún yẹn, kò ń ṣòun ló fi graduate. Canada government ló sponsor ọmọ ẹ dé school yẹn. So at times tó bá ń ṣẹnu ẹ bí eyín ẹ tó ṣe bí eyín asín yẹn, tó ń nà síta, tó ṣẹnu ẹ ṣọ̀rọ̀ bí ẹnu eku, tó wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Canada nígbà pé ó pẹ́ ìgbà tó wà ní Canada, kí ló dà ìgbà tó ń deport, àbí ìgbà tó ń dá ẹ dúró sí Nàìjíríà yẹn, ó ṣe fẹ́ pé káwọn ọmọ ẹ máa bọ̀ Nàìjíríà o, kó máa lọ sí school bẹ́ẹ̀? Torí ẹ ti balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́, máa ń bà nǹkan jẹ́ ni. Ìbàjẹ́ tẹ fẹ́ nà sí orílẹ̀-èdè Canada ní Canada ṣe tètè yá tètè ṣe kí ni lòun náà ṣe gbójú sẹ́gbẹ̀ẹ́. Canada lè tó bá jẹ́ pé you are right and then they want to, wọ́n kàn fẹ́ fọwọ́ lágbẹ́ lójú ní Nàìjíríà, Canada will speak for you. I know them for that, but they know pé ẹ̀yin olóbùkún tẹ́ bọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ mára yín náà ti smuggle ara yín lọ sílùú orílẹ̀-èdè wọn.
Ẹ̀dẹ̀ títí ń ṣe yàmàyàmà lórí media náà tẹ wọ́n rí gbogbo iṣẹ́ tó ṣe. Ó mọ kan ní, ó mọ kan wọ́n rí bọ́ tó bá ó dẹ̀ máa ń sọ gbà yẹn ara ta ẹ́ àbẹ́mi mo ní kàn gba passport lọ́wọ́ ẹ̀. Tó bá ṣe ẹ̀gán tó bá gba passport lọ́wọ́ ẹ̀, ṣé mi mo sọ pé kàn gbà lọ́wọ́ ẹ̀? And again, jẹ́ ń sọ fún yín, gbogbo plant ẹ ní fún mi tó jẹ́ bad kò lè wá sí ìmúṣẹ o. Gbogbo nǹkan tí Canada bá fẹ́ ṣe fún mi, kó hàn ṣe nǹkan burúkú fún mi. Nígbà tí n bá ṣì rent ilé, tí wọ́n sọ pé mi ti sanwó ilé mi, ìgbà tí mi bá jalè, tí wọn ọ̀dẹ̀ gbé ilé ìjọba fún mi, tí mi bẹ́ sórí ilẹ̀ onílẹ̀ kí n bẹ̀rẹ̀ sí lọ tà ilẹ̀ tiwa gan. Ẹ̀yin lẹ tún bẹ́ sí tẹ́ tún tà á, ara yín tẹ̀ ń support ara yín yẹn, ó lè níyẹn tà á. Owó tó wà lọ́wọ́ màláìkà tó bá kàn tiẹ̀ mú kọ́mọ́ 50,000 ńlẹ̀ ń bẹ̀, $50,000, ṣé àní sanwó ilé ni? Àtún ní fi ìyókù bẹ̀rẹ̀ business ni. But ó lè níyìn tẹ́ bá ti gbà lọ́wọ́ èèyàn, ẹ̀ ń fẹ́ dá padà. Ó lè group of àwọn olè tó ń ba ayé jẹ́ ní tẹ̀gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, tẹ́ máa máa kọ́ ọmọ lọ sórílẹ̀-èdè míì. Àwọn ò sí nínú àwọn tó ń ba orílẹ̀-èdè jẹ́, tó ń kọ́ ọmọ wọn kúrò lórí nílẹ̀ orílẹ̀-èdè yẹn. Àwa máa sọ tòótọ́, aṣojú abẹ́ǹkókó orílẹ̀-èdè wa lè dáa. Ọ̀bàyéjẹ́ ni ẹ́. Stop bragging about Canada that, I mean, stop bragging about your daughter that get, I mean, that just graduated from Ottawa University. I congratulate the baby girl, but it's not your money and it's not your righteousness, it's not even your hard working. It's the procedure and the law of Canada, okay? It's the law of Canada, all right? So don't single-handed yourself, don't single yourself out as if you are better than others, you are blessed than others. That's why your daughter could graduate. Ṣé wọ́n tún fún ọdọ́ta ẹ̀? Ṣé wọ́n fún ní first class ni? Ṣé àwọn kí lorúkọ ẹ̀, àwọn kí lorúkọ ẹ̀, ṣé wọ́n fún ní first class ni? Ṣó jáde pẹ̀lú upper class ni? Àbọ̀wà náà àwọn tán fún l'award? Ṣé wọ́n ní ọmọ tiẹ̀ nìkan ló wà tó jẹ́ Nàìjíríà tó jáde ń bẹ̀ ni? Wọ́n máa lò ẹ́ láti máa jà kó máa ṣorí burúkú. Gbogbo tẹ́ fi ń bò kò ń ṣe tiyín. Tó bá jọ̀wọ́ ló sanwó school sí, tó yẹ pé láti Nàìjíríà ló ti kó gbogbo owó school ló san lọ fún Ọlọ́run, a máa ṣe pé obìnrin ṣiṣẹ́ dáadáa. Kó sì lọ́jọ́ kẹgbẹ́nu òṣì ẹnu rírùn kẹgbẹ́ dákẹ́. Àwọn aṣọ China yín, China is a good country. Kẹjẹ́ ká rí mú mí. Ó ti yé. You oppressing people, wọ́n máa bìí pé bóyá ayé yẹ yín ju tẹlòmíì lọ ni. You are telling people that àwọn tó bá ti ṣèkà láyé ló máa ń ṣe dáadáa. Stop your bullshit. Sọ fún wọn pé gbogbo ẹ̀rín tẹ̀ ẹ̀rín pé is a fake, pé àwọn kan máa ṣe fake life. You too, you are a fake. You faker than anything. Ó fake ju aṣọ China grade low lọ. You are a fake person. You are a fake person. Kò ń ṣòwò ẹ tí ìlú òyìnbó bẹ́ẹ̀ ni tí Canada bá ti bá yín train ọmọ dọ́mọ, ẹ má máa gbójú síbẹ̀ nǹkan pé ó dípẹ́ Ọlọ́run ó bójú mi jẹ́. Ojú ẹ tó bàjẹ́, ojú ẹ ó bàjẹ́, gbogbo owó gan bàjẹ́. Ó bójú ẹ jẹ́ ni wọ́n sì ti passport ẹ fún ọdún 4. Ṣé bó ẹ máa lówó ju ìjọ yẹn lọ́hùn tọ́gà ẹ̀ ń sọ, ó láwọn máa lówó ju President Bola Ahmed Tinubu lọ ní tẹ̀wọ̀n ra wọlé. Mo tún sọ, mo ní ìyá Àbàdàn, àwọn iṣẹ́ tó máa ń gbé fún ẹ bó o máa ṣe nílé ìwà mọ́ ni wọ́n máa sọ. Wọ́n celebrate lọ́tún àti lósì. Mi ìmà ní jẹ́ kí wọ́n celebrate nìkan bà tèmi jẹ́. Àwọn tó máa sọ pé wọ́n celebrate tó yẹ pé wọ́n fẹ́ kó gbó sí ẹ lápò ni. Gbogbo ohun tó kójọ lónìí, and again, gbà tó ti kọ́lé yẹn, tó bá gbélé yẹn lọ sí báńkì, wọ́n máa fún ẹ lówó náà. Èló ni ilé tó kọ́? Tó bá worth 70, 60 million, báńkì á fún ẹ ní 80 million. Wọ́n ní kó máa fi trade tó ló ń bá wọn ṣòwò náà ni. Wàá dẹ̀ máa sanwó padà every day fún àmì, every month àbí every week fún báǹkì. Wọ́n máa fún ẹ ní overdraft. So God, kí ni big deal? Àwọn kan ti wà ní Dùmọ̀tà tí ò tó ẹ àti tó jù ẹ lọ kó tó débẹ̀. So kí ni big deal tó ń pariwo? Ẹ ìgbà kan àwọn tí Canada ò gbé, àwọn tó wà ní Canada, kí ni wọ́n fi ṣe? Bọ̀ tó wà ní nísìnyí, ojókòó ìwọ́nú ẹ, ẹnu tiẹ̀ yìí, ẹnu ẹ asín yẹn, òun lè fà, òun lè jẹ, ó máa sọ síwájú, wàá sọ sẹ́yìn, wàá ní pé ẹ Canada, àwọn tó wà ń bẹ̀, kí ni wọ́n dà? Kí ni wọ́n fi dàda wọn dà? Nísìnyí báyìí ó tún ń jó sìn. Ọmọ mi graduate ní Canada University Ottawa, precisely, precisely. Congratulations to ọmọ tó graduate. Mọ̀ kò sówó ẹ̀ ń bẹ̀, kó gbẹ́nu òṣì pamọ́. Kò sówó ẹ̀. Canada ní procedure wọn ni. Thousand of Nigeria ló graduate lánàá tó jẹ́ ọmọ Nigeria tó graduate ní Ottawa University yẹn. So you are not the only one, torí pé wà ní fraka, wọ́n dẹ̀ ń fi ẹ́ jà.
Kọ́ máa bìlí payé dáa fún yín, ẹnìkan lẹ́fẹ̀ẹ́ máa oppress ìyálà yá yín, ìyálà yá yín. Ilé tó kọ́ àti kọ́lé kó tó kọ́lé, àti travel kó tó travel. Lọ bèrè wo receipt mi, lọ bèrè ọdún tí mo ti ń ta mọ́tò kó tó ti pé ọmọ mi, kó tó ti pé mo bí ọmọ ilé. Etí ẹ ló fi gbọ́ yẹn. Ṣó ti gbọ́? Ẹ dẹ̀ build anybody, ẹ̀yin destroy èèyàn ni. Tẹ́ bá tún èèyàn tó ń destroy, ẹ máa tún ní kó destroy mọ́ kẹ́ kó sì lọ. Kámẹ́rà máa wọ èèyàn mi o.
Àwọn ọmọ mi ṣe ń graduate, bẹ́ẹ̀ ni wọ́n ń bímọ, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣèyàwó, bẹ́ẹ̀ ni ìyá wọn kúrò ní Ìkòròdú nínú yàrá, wọ́n bọ́ sí Sùúrùlérè. From corner Sùúrùlérè lórí 1,200 lọ́dún. Wọ́n tún ti wọ́n Lagos Island. Bó o bá ní 60 years, bó o lè dúró dùn mọ́ta. Ẹ̀ bá mi dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah. Ó tọ́pẹ́, kò kọjá ọpẹ́.
Mo tún fẹ́ gbé ní Nàìjíríà mọ́ o. But wọ́n yìí ní Nàìjíríà, wọ́n yìí ní Canadian passport mi. Láti lẹ́kọ̀ọ́ tó bá fi pamọ́ lẹ́ẹ̀kan sí. Mo tún fẹ́ wà another 8 years sí Nàìjíríà.
You know what? In fact, anytime you go to Canada, you must be proof for you, because you are boasting now that if any country Nigeria need or anybody need Canadian passport again, they should be what? They should hold it more that you are enjoying Nigeria. Oníkan gba passport to Nigeria, Canada passport yẹn, you say it's not valid. You disvalid Canada by you, I mean, deposit Canadian passport to your crime you committed personally, to abuse and to trash Canada. That's abuse. You abuse Canada because passport is our, I mean, is a, you know, is a Canada government. You trashing Canada and you said it with your mouth, with authority now, that if they want that Canada passport, that they should hold it more.